Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Hey, mo ti rọ́bà o, mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Ọlọ́run o, mo ti rọ́bà o, mo ti rọ́bà, mo ti rọ́bà, èmi ò rí irú Jésù yìí rí. Kò rí kó padà, ó jọba títí ayé, àríǹde àtìyè, ó di gbogbogbò. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Mo sì rọ́bà aládé ńlọ́run máa agbada jẹ́ làgbàdà ọ̀run, èrò sì máa rẹ̀ sí. Mo ti ń rọ́bà o, mo ti ń rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Mo ti ń rọ́bà o, mo ti ń rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kò rí kó padà, ó jọba títí ayé, àjíǹde àtìyè, ó di gbogbogbò. Mo ti ń rọ́bà, èmi ò rí irú Jésù yìí rí. Ọba aládé, ọba lọ́jọ́ tójú ìjòyè lọ́rùn àfi ọba, mi ò rí irú Jésù yìí rí. Mo ti rọ́bà aládé, mo ti rọ́bà aládé, mo mà ti rọ́bà òye kan o, mo ti rá Láàfin Ọ̀yọ́, mo mà ti rọ́bà níbi gbogbo, mo mà ti rọ́bà níbi gbogbo, ṣùgbọ́n mi ò rí irú Jésù yìí rí. Kábíyèsí bàbá, mo ti rí rọ́bà, mo ti rí rọ́bà, èmi ò rí irú Jésù yìí rí. Ọlọ́run ògo, mo ti rí rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kò bí kò padà, ó jọba títí ayé, àjíǹde àtìyè, ó di gbogbo ògo. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Ọ̀rá mi ṣé wà ọ̀dọ̀ ya, bàbá mi ṣé ò gbọ́dọ̀ ya. Ọmọ tó ń gbé mi lọ́ba yéè ṣe ṣe rọ́bà, mo ti rí rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Mo ti rí rọ́bà o, mo ti rí rọ́bà o, mo ti rí rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kò rí kó padà, ó jọba títí ayé, àjíǹde àtìyè, ó di gbogbogbò. Mo ti rí rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Láti ẹ̀nà gbọ́dẹ̀ àlà ibo ṣe jírékè yìí dì máa èmi ọmọ ò bá ṣe kábíyèsí ẹ ò bàbá, nítorí pé you are worthy to be praised. Mo ti rí rọ́bà o, mo ti rí rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Yé Ọlọ́run ọba o, mo ti rí rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kò rí kó padà, ó jọba títí ayé, àjíǹde àtìyè, ó di gbogbogbò. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Gbégbá ẹni Ọlọ́run ọba, kábíyèsí bàbá. Yé kábíyèsí, kábíyèsí alálòwọ̀ mi aṣọ o, yé kábíyèsí, yé báwo agbára lọ́wọ́ mi aṣọ, ẹ mọ̀ pé kérúbù ni mí, agbádá bàbá mi ò aṣọ àlà, agbádá bàbá mi ò aṣọ ẹ̀mí mímọ́, ó tóbi jù mí lọ, máa fi bò agbádá, agbádá bàbá mi ò aṣọ àlà, yéè agbádá bàbá mi ò, agbádá bàbá mi ò aṣọ ẹ̀mí mímọ́, ó tóbi jù mí lọ, máa fi bora. Agbàlá lówó mi aṣọ o, yéè èyí àdìjẹ mi nìyá ká lè jẹ̀ka mi ẹ àjẹmú ayọ̀ yéè torí wà lè gbé mí níjà, lè gbé mí níjà.
Ẹ̀dùn ṣe ní ìdíje hàn. Mo ti ń rọ́bà, mi ò rí bí Jésù yìí rí. Ọlọ́run o, mo ti ń rọ́bà, èmi ò rí irú Jésù yìí rí. Kò rí kó padà, ó jọba títí ayé. Àjíǹde àtìyè ó ti gbogbogbò. Mo ti ń rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kábíyèsí, kábíyèsí ẹ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí ẹ bàbá. Kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba. Tó ń ṣàbíwé. Alàgbàdá iná. Kábíyèsí ẹ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí ẹ bàbá. Kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba. Alàgbàdá iná, alàgbàdá iná, gbàdá iná. Kábíyèsí bàbá ọba àwọn ọba lẹ̀ oòrùn. Ọba tó fi sọmọ bora bí aṣọ, ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ. Alágbádá iná, alágbádá iná, Ọlọ́run o, aláwọ̀ tẹ̀lẹ̀ o. Ọba tó fi sọmọ bora bí aṣọ, ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ. Àmín. Ìjẹ́ ìránṣẹ́ yàbúra. Gbogbo ayé ló ti mọ̀ mí mọ́, ó pariwo mi. Yé! Ọba tó fi sọmọ bora bí aṣọ, ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ. Alágbádá iná, alágbádá iná, aláwọ̀, aláwọ̀ tẹ̀lẹ̀ o. Ọba tó fi sọmọ bora bí aṣọ, ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ. Ní ayé ìṣe wọ́n gbìyànjú títí, wọ́n wá Ọlọ́run kiri nínú afẹ́fẹ́, nínú òṣùpá. Nígbà tí wọn ò rí dí Ọlọ́run o, wọ́n wá sọ yí pé kò sọ Ọlọ́run. Hey! Ta ló lè túṣẹ́ Olúwa wo? Kò sí, kò sẹ́ni náà. Hey! Òṣó ló fẹ́ túṣẹ́ Olúwa wo? Kò sí, kò sẹ́ni náà. Nítorí náà, bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá o. Yéè! Mo wá jó, mo gbé ọ̀gá o. Bí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá ẹ. Ẹgbẹ́ kọjá lọ ní tó gba ọ̀rọ̀ rẹ ni. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá. Tí mo dá nípa ọ̀rẹ́ ni. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá. Gàrẹ́gà nípa ọ̀rọ̀ rẹ ni. Nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá. Nínú ọ̀rọ̀ rẹ kò ní lọ la ìṣẹ́ bàbá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá. Ṣé ò gbọ́dọ̀ yá, sani ṣé ò gbọ́dọ̀ yá. Torí ọ̀rọ̀ rẹ, mo gbé ọ̀gá. Ògo o, bàbá mímọ́. Ṣebí ọba o, ṣebí ọba. Èmi níga. Bàbá mèmè mọ́ lára ẹ̀, ṣebí ọba o, ṣebí ọba. Ṣebí ọba o, ṣebí ọba. Kàlá lélẹ̀ mọ́ lára rẹ̀, ṣebí ọba. Ṣebí ọba o, ṣebí ọba. Ṣebí ọba o, ṣebí ọba. Kàlá lélẹ̀ mọ́ lára mi, ṣebí ọba. Ògo máa gbọ́ ọba nínú ayé mi. Níṣẹ́ tí ògo lára mi, èrò ṣebí ọba. Ayé mọ̀ mọ́ lára mi, ṣebí ọba. Ṣebí ọba o, ṣebí ọba. Ṣebí ọba o, ṣebí ọba. Àlàyé lè mọ̀ lára mi, ṣebí ọba. Ara tó ń mọ̀lá ló fi gòrò dá. Ara tó ń gèsùn ló lè fọ́rọ̀ ayé mi dá. Ara tó ń mọ̀lá ló fi dòrò dá. Ara tó ń jèsùn ló lè fọ́rọ̀ ayé mi dá. Pẹ́pẹ́lẹ́ mọ́lé lójú aláròká, ó lè mí sí ìgbà mọ́tò lórí ojú làjẹ́ ènìyàn. Ara tó ń yẹ ò ní Jésù fọ́rọ̀ ayé mi dá. Ara tó ń lò wá ló fi gòrò dá. Ara tó ń jèsùn ló lè fọ́rọ̀ ayé mi dá.
Torí dájá rẹ̀ ń tọ̀nù yóò jẹ̀rẹ̀ ọlọ́dẹ. Ẹni bá Jésù rìn yóò jèrè Olúwa. Èmi bá Jésù ṣòwò kí lè jèrè rẹpẹtẹ. Ara tó ń mọ̀lá ló fi gòrò dá, ara tó ń Jésù ló lè fọ̀rọ̀ àyè mi dá. Ẹ́ ṣetán ikú, ẹni mi ò ṣetán ikú. Ẹni bá ro kúrò mi o, kó máa nìṣó lọ́run. Èmi ò ṣetán ikú, ọmọ mi ò ṣetán ikú. Ẹni bá ro kúrò mi o, kó máa nìṣó lọ́run. Èmi ò ṣetán ikú, àwọn olólùfẹ́ mi ò ṣetán. Ọba tí gbé ní gíga. Èmi ò ṣetán ikú, ẹbí mi ò ṣetán ikú. Ẹni bá ro kúrò mi o, kó máa nìṣó lọ́run. Èmi ò ṣetán ikú, ọmọ mi ò ṣetán ikú. Ẹni bá ro kúrò wá o, kó máa nìṣó lọ́run. Kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni ó gbé? Ta lẹ́ran àgùntàn ta ni ó gbà? Ta lẹni náà tí ń yọ mí lẹ́nu? Operation Sweep ọ̀hún kó mú wọn lọ, ogun ọ̀hún bá ń wáṣẹ́ fún wọn. Jésù ó Jésù, mo jẹ́wọ́ rẹ̀ wípé ìwọ lólùgbàlà mi. Ọ̀tá tó bá fẹ́ dọ̀bù kọ́sì mi ò, igbá ńlá dògì ìran oṣó ilé. Tó fẹ́ dọ̀bù kọ́sì mi ò, igbá ńlá dògì wọn. Jésù ó Jésù, mo jẹ́wọ́ rẹ̀ wípé ìwọ lólùgbàlà mi.
Oúnjẹ fún mọ̀lẹ́bí.
Ọ̀tá tó bá fẹ́ dọ̀bù kọ́sì mi ò, igbá ńlá dògì wọn ò ṣe ilé. Kẹ́tẹ́tẹ́ ta ni mo gbà? Ẹran àgùntàn ta ni mo gbà? Ta lẹni náà tí ń yọ mí lẹ́nu? Operation Sweep ọ̀hún kó mú wọn lọ, ogun ọ̀hún bá ń wáṣẹ́ fún wọn. Jésù ó Jésù, mo jẹ́wọ́ rẹ̀ wípé ìwọ lólùgbàlà mi. Ọ̀tá tó bá fẹ́ dọ̀bù kọ́sì mi ò, igbá ńlá dògì wọn oṣó ilé, igbá ńlá dògì wọn. Ọ̀tá mi yòde ò, igbá ńlá do. Àfojúpẹ́júpẹ́ ni máa má fọkàn fẹ́ ni ọkàn fẹ́ nìyàn mọ́. Ìgbàládógì wọn, ìgbàládógì wọn, ìgbàládógì ò Jésù, mo jẹ́wọ́ rẹ̀ wípé ìwọ lólùgbàlà mi. Ọ̀tá tó bá fẹ́ dọ̀bù kọ́sì mi ò, ìgbàládógì wọn. Yéè, ọ̀tá ní gángan mi, ọba mímọ́, ọjọ́ tí bá ti padà lẹ́yìn ẹ̀ ò, ìgbàládógì èmi gangan. Jésù, mo jẹ́wọ́ rẹ̀ wípé ìwọ lélùgbàlà mi. Ọjọ́ tí n bá ti padà lẹ́yìn rẹ̀ ò, ìgbàládógì mi. Ọjọ́ tí mo ti mọ orúkọ, tí mọ orúkọ rẹ̀ ò, láyé mi ti dára. Jésù ó Jésù, mo jẹ́wọ́ rẹ̀ wípé ìwọ lólùgbàlà mi. Ọ̀tá tó bá fẹ́ dọ̀bù kọ́sì mi ò ní ti dára. Guys, fẹ́ dọ̀bù kọ́sì mi ò, ìgbàládógì wọ̀. Ẹ má bínú, èmi àti Láyé Tẹ́rí máa lẹ̀ pọ̀. Mo like gbogbo music yẹn, ṣé kò yẹ yín sí? Mo like ẹ̀ gan, ṣé ti yẹ yín? Mo mọ music ẹ̀ bíi pé mi àti ẹ̀ lájọ kọrin yẹn ni àjọ máa ń kọ. Kò sí orin music Tẹríba tí kò sí lọ́pọlọ mi. Tí bá ti gbé sí báyìí, mo ń kọ́ lọ ni. Guys, good morning, bóyá good afternoon, níbikíbi tẹ́ bá ti ń wò mí, níbikíbi tẹ́ bá ti ń wò mí. Eléyìí ló ń pè ní Mummy Anamayowa International tó máa ń ta African food. Kí ni mo gbé wá fún yín lénìí? Ginger ni mo gbé wá fún yín lénìí. Fún gbogbo ẹ̀yin tó ẹ̀ ń wò wá pátápátá, ginger ni mo gbé wá fún yín lénìí pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ibikíbi tó bá wùn tẹ́ ti ń wò wá, this is ginger and we post worldwide, wherever you may be watching us from. Ginger lele, ṣé kò yẹn? Ṣé ti rí? Ginger ni. A kì í ta kékeré. Fún ẹ̀yin tẹ́ máa ń béèrè pé Anamayowa ṣó máa ń ta kékeré, a kì í ta kékeré. We sell only the 75 mil, only the 75 mil. That is what we sell, the 75 mil. That is the biggest one. We sell only the biggest one. Tẹ́ bá wò, ẹ rí i pé àwọn bọ́ọ̀sì yẹn ó yàtọ̀. Ẹ ti rí, a kì í ta kékeré. Bọ́ọ̀sì kékeré yàtọ̀ sí eléyìí because iye tó máa fi gbé kékeré, òun ló máa fi gbé ńlá. That was the reason why kì í ta kékeré. So this ginger is recommended for both female and male. Is recommended for male and female. Ṣé kò yẹ yín sí? Ẹ má bínú, omi yẹn ló wọ̀ mí lára. Ṣé wàá pẹ́ ká sàn? Ṣé wàá òkè?
Gàrí wà, gàrí wà, yẹ ipò náà wà, gàrí wà, ipò wà. Bẹ́ẹ̀ni, gàrí Ìjẹ̀bú, yes, bẹ́ẹ̀ni. Ìgbà wo lẹ fẹ́ wá? Alright, màá dúró dè yín. Ok, màá rí yín. Alright mi, ẹ ṣé gan-an. Ṣé kò yẹ yín sìn? Ẹ má bínú, àǹtí tó pè mí sínsìn, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣẹ̀gbọ́n, mo rí miss call yín lẹ́ẹ̀kan, but kí ni yẹn wọ̀ mí lára gan. Ẹ rí i pé mo wo fóònù mi, mo wo fóònù mi, kí ni orin yẹn ń wọ̀ mí lára, àti bá kúrò bẹ́ẹ̀, mi ní lè padà síbẹ̀ mọ́. So guys, ẹ má bínú bí mo ṣe ń sọ̀rọ̀. Ó ṣiṣẹ́ fún ọkùnrin àti obìnrin, ọkùnrin àti obìnrin ló lè ṣe. Àgàgà ìwọ ọkùnrin tó jẹ́ pé erection ẹ kò lọ sókè dáadáa, ṣé kò yẹ ẹ́ sìn? Eléyìí ó ń ṣe tó máa ń jẹ́ kéèyàn dóko, tó máa ń jẹ́ kí okó le, kò tí yẹ. Nǹkan tó fà tí okó ò ṣe le, nǹkan tó fà tí okó ẹ tó fi súnkì, Ọlọ́run dáríjì mi because I'm in vaccine, I'm doing advert anyway, orí mi ò lọ sí anything. Ṣé kò yẹ yín sìn? Nǹkan tó fà kí kíní abẹ́ ẹ̀ tí kò ṣe lọ síwájú, tí ò ṣe lọ sókè dáadáa, tí ò ṣe ṣe bí ọmọkùnrin dáadáa, tí ò gborí sókè bí ọmọkùnrin, ó ṣe é ṣe tó jẹ́ pé jẹ̀dí tó ti jẹ, àwọn gbogbo nǹkan tó ti dùn. Nítorí ẹ̀ ní kò ṣe wà advisable fún ọmọkùnrin wa, àgàgà àwọn ọkùnrin wa, kó máa jẹ nǹkan tó ti dùn jù. Àgàgà àwọ obìnrin tá máa ń ṣe oúnjẹ fún ọkùnrin, àgàgà ìwọ tó ti wà nílé ọkọ àbí ìwọ tó ní boyfriend, ṣé kò yẹ so máa ń ṣe oúnjẹ fún ọkùnrin yẹn, make sure pé o mọ̀ pé ilé ayé tá wà yín sí, ilé ayé seasoning ni. Make sure yìí pé you are making your seasoning by yourself. Kó gbogbo àwọn veg yẹn lọ for yourself, ṣé fún ara ẹ. You can make your own season by yourself. Ṣé ti yẹ ń sìn? Torí gbogbo nǹkan òṣì tó ń kó sínú oúnjẹ fún ọkọ ẹ̀ yẹn, ó ń pa gbogbo system kíní tó fi jẹ́ ọmọkùnrin, ó ń pa. Ṣé kò yẹ ń sìn? Níṣẹ́ ló ń pa. Wàá wá rí pé kò ṣe dáadáa, kò lé bó ṣe yẹ kó le. Títorí ẹ̀ ló ṣe máa ní ginger lé fún ọkùnrin bẹ́ẹ̀. Ìwọ ọkùnrin bẹ́ẹ̀ tó yẹ pé kíní ẹ̀ kò ṣe bó ṣe yẹ kó ṣe. Ọkùnrin míì wà tó yẹ pé jẹ̀dí yẹn ó jẹ́ kí gbogbo ẹ̀ súnkì ni, ẹpọ̀n nìkan ló wá pọ̀ jọ síbẹ̀. Ẹ mọ àwọn ẹpọ̀n yẹn, ó wá pọ̀ ju iṣẹ́ gangan lọ, ó tóbi ju iṣẹ́ gangan lọ. Iṣẹ́ gangan ó ti súnkì sínú jẹ̀dí. Gbogbo nǹkan tó ti dùn jù, àwọn oúnjẹ tó ti fi oríṣiríṣi spice olórí burúkú sí, tó yẹ pé lómi tó bá máa sóúnjẹ báyìí, ó lè mú spice bíi 10 á kó sínú ọbẹ̀. Kí ló dé? Àwọn ìyá tó bí wa gan ò jẹ́wọ́ oúnjẹ yẹn bẹ́yẹn. Ṣé kò yẹ yín sìn? You are killing, ó ń pa ara ẹ̀ díẹ̀díẹ̀. Ó mọ̀, ó ń pa ara ẹ̀ díẹ̀díẹ̀ torí gbogbo òṣì tó kó sí yẹn ó ti pọ̀ jù bẹ́ẹ̀. Ó dìgbà tó bá kó gbogbo spice ilé ayé sínú ọbẹ̀ kó tó mọ̀ pé ó ṣe bẹ̀ ẹ̀ ló ace. Kò dìgbà torí pé o ò jẹ́ kí nǹkan tó ń ṣe kò jiná dáadáa. Torí tó bá lo ata, tó lọ gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ jiná, ó ti yẹ nínú ìlú yìí. A ní farm, wàá lọ ra tomatoes níbẹ̀. Kò ń ṣe tin tomatoes tó máa àwọn plum olórí burúkú yẹn ò no. Wàá lọ ra fresh tomatoes gangan tó wà nínú farm, tí wàá lọ fọwọ́ ara ẹ̀ já, tí wàá kó wá síta, tí wọ́n á béèrè pé lónìí, wọ́n á wọ̀n fún ẹ, wọ́n á tà fún ẹ. Wàá kó lọlé, wàá sè é, wàá blend ẹ̀, wàá sè é, á thick dáadáa, wàá portion ẹ̀ sínú freezer ẹ̀. Ìyẹn gangan ni fresh tomatoes. Ó ti yẹ ẹ́ sìn, ó ti jẹ fresh tomatoes nìyẹn. Ṣó ti tó bá máa ṣe bẹ̀, wàá jẹ́ kí oúnjẹ jiná dáadáa kó tó máa fi gbogbo òṣì orí burúkú. Ìwọ gan máa rí i pé lẹ́yìn tó ti fi gbogbo, ẹlòmíì ti fi omi tó fi sẹran, gbogbo omi tó fi sẹran yẹn, ó ti dà sínú ọbẹ̀ tó fẹ́ sè o. Ó máa tún kó gbogbo spices ayérayé, á tún dà síbẹ̀. You are killing yourself because gbogbo kìíní yẹn ti pọ̀ jù. Because at the end of the day, o mú ginger. At the end of those things, that things ó ń stop sára ọkùnrin yẹn, ó ń pa kíní ilé iṣẹ́ ọkùnrin yẹn díẹ̀díẹ̀. Wàá wá rí i pé kò active dáadáa lórí bẹ́ẹ̀dì dáadáa mọ́. Ra ginger fún ẹgàgà ẹ̀yin tó yẹ pé ẹ ní boyfriend tó yẹ pé once upon a time, bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń gbà fún ẹ, bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń ṣe. Ṣé kò yẹ ń sìn? Bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń ṣe dáa. Má bínú tí mi bá sọ dáadáa, màá sọ̀rọ̀ tó bá di February. Ṣé kò yẹ yín sìn? Màá sọ̀rọ̀ tó bá di February, mi nílè sọ dáadáa nísìn. Ṣé kò yẹ yín sìn? Tó bá di February, màá sọ dáadáa, á lè yé yín. Ìwọ obìnrin tó yẹ pé o ní girl boyfriend tó yẹ pé àbó lọ́kọ tó yẹ pé ó máa ń ṣe dáadáa, nǹkan náà kàn rí pé, ah ah, kí ni daddy yìí kò máa ṣe dáadáa? Kí ni sweetheart mi yìí, kí ni baby mi kò máa ṣe dáadáa? Ra ginger fún. Ginger máa jẹ́ kí gbogbo ìdọ̀tí tó ti sink sí ara tí ò jẹ́ kó lè perform dáadáa. Eléyìí ò ń ṣe ó máa ń jẹ́ kí kinní le o. Eléyìí ò ń ṣe iṣẹ́ bẹ́ẹ̀ yẹn o, kò ń ṣe iṣẹ́ yẹn nìyẹn o. Eléyìí máa yọ gbogbo nǹkan tó fa nǹkan tí ò jẹ́ kí kinní yẹn lè ṣiṣẹ́ dáadáa.
Ó máa yọ gbogbo ẹ̀ dànù so that ní ọjọ́ ọ̀la, o ò ní níwú problem yẹn mọ́. Gbogbo àìsàn tó fà á, ẹlòmíì ìgbẹ́ ni kò rí yà, àìsàn tó kọ̀ sí ẹ̀ tó fi rí ìgbẹ́ yà lọ́wọ́. Ẹlòmíì tó bá lọ sí toilet bá, ó máa ranjú kalẹ̀ ni. But ginger, ó máa yọ gbogbo àìsàn tó fà á tí kíní ìfùrọ̀ ìdí ẹ̀ tó fi ń ta ẹ́. Ẹlòmíì tó bá yàgbẹ́ tán báyìí, ìfùrọ̀ ìdí dẹ̀ máa máa ta. Ẹlòmíì báyìí, inú ìfùrọ̀ ìdí ló máa máa kọ́wọ́ bò, ó máa máa yún. Ginger wà ń bẹ fún ẹ. Tó bá lo ginger, ò ní rí gbogbo àìsàn yẹn mọ́, ò ní rí kinní yẹn mọ́. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín, kàn ní nílé, bó jẹ́ ẹyọ kan ṣoṣo báyìí, kàn ní nílé. Ṣé kò yẹ? O ò nídìí láti sick kó tó lò. Hello, o ò nídìí láti sick kó tó lo ginger yìí. Ṣé kò yẹ ẹ́ sìn? O ò nídìí láti sick, kàn ní sílé, nítorí pé oríṣiríṣi àìsàn ló wà ń ta ńbẹ̀ yẹn. Ṣé kò yẹ ẹ́ sìn? Oríṣiríṣi àìsàn òun ló wà ń ta ńbẹ̀ yẹn. Ṣé kò yẹ? So all you need to do, kàn contact wa lórí 07957116232. Gàrí wà, container wa ti wà nínú UK lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó ti yé yín, tani àbí driver ni a máa máa já container lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi ní sí online, but lágbára Ọlọ́run, lọ́rọ̀ ọ̀la a máa máa já container wa ní bíbá. A máa ti wà ní bíbá by 5:30. Mo ti wà ní bíbá torí pé container yẹn máa dé bíbá before 6. Ó máa dé bíbá before 6. Ṣé kò yé yín sìn? Gbogbo nǹkan ló wà nínú ẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ tí ò sí nínú ẹ̀. Ṣé kò yé yín sìn? Our first container in January, ó ti wà nínú UK lọ́wọ́lọ́wọ́ báyìí. So all you need to do, give us a call on 07957116232. Ẹ má hesitate láti give us a call. Ẹ pè wá sórí phone number wa. Ẹ má gbàgbé nípa ẹja kíká. A ní ẹja kíká, a ní ẹja bó. Ṣé kò yé yín sìn? Ẹ má gbàgbé, a ní stout. Ṣé kò yé yín sìn? A ní stout, Nigerian stout. A máa ń ta stout. Oríṣiríṣi drink ló wà nínú container wa náà. Ṣé kò yé yín sìn? A ní stout. Ṣé kò yé yín? A ní stout. Mi mọ carton mélòó tẹ́ fẹ́, àmì ó ti yé yín sí. Any carton tó bá wù yín kẹ́ fẹ́, a ní stout ni. So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá lórí 07957, small and big, a ní small and big. Ṣé kò yé yín sí? 57116232. Tẹ́ bá wá kí wá mi bá máa fún yín mu. Tẹ́ bá wá sí ìwà, tẹ́ bá wá rajà fún New Year tá a ṣẹ̀ṣẹ̀ wá yìí o, a máa ní kẹ́ mú ẹyọ kan bẹ́ẹ̀ yẹn. Ṣé kò yé yín sí? A máa ní kẹ́ mú ẹ. Nigerian stout ni o. Ṣé kò yé yín? Kò ń ṣe ti àwọn UK bíbá yìí o, ti Nàìjíríà gangan. Ṣé kò yé yín sí? A máa ní kẹ́ mú ẹyọ kan. So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ṣé kò yé yín? Ẹ pè wá. A ní Schweppes náà wà tó ń bọ̀. Schweppes, Nigerian Schweppes, òun náà wà nínú container yẹn, but wọ́n ti lo, wọ́n ti já. So all you need to do is to give us a call on 07957116232. Drink máa ń tètè lọ. To be frank, drink ó máa ń kó tán. Ṣé ti àgàgà bí mo ṣe sọ online sí, it's gonna go fast. Ó ti yé yín? So that's why tí container mi bá fẹ́ dé, ó dìgbà tó bá ti dé bíbà, máa sọ online. But tí mo ṣe sọ online sí, my phone is not gonna be resting. It's gonna go fast fast, because ẹ mọ̀ yìí pé ọjà táwa máa ń tà, ó sèse nìkan ni. Gbogbo nǹkan tẹ́ bá wà ń bíbà lọ́wọ́ wa is different from where you will buy it. Ṣé kò yẹ ń sìn? Kò sẹ́ni tó máa ta Nigerian stout fún ẹ ní iye táwa máa fún ẹ. Kò sẹ́ni tó máa ta fún ẹ. Ṣé ti yẹ ń sìn? Box ẹ̀ is £29. Kò sẹ́ni tó máa ta fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí níta nísinsìnyí is 35, 35 ló ń gbé sílẹ̀. Ṣé kò yẹ? Níta fáwọn tó ní shop tó fẹ́ lọ ra wholesale lọ́wọ́ wọn, ṣé tí wọ́n máa gbé fún ẹ ní 35? But níbí báyìí, 29 làwọn ń gbélẹ̀. Ṣé ti yẹ? 29 a máa ń gbé stout sílẹ̀ níbí báyìí, 29, because this is a storage. Ó ti yẹ yín sìn? This is not shop. So all you need to do is to give us a call on, we need so many carton tó bá fẹ́, a ní carton rẹpẹtẹ. So má ṣe láti give us a call. Pè wá sórí 07957116232. Má hesitate láti contact wa. Ṣé kò yẹ? Oríṣiríṣi drink máa dé, ó ti wà nínú UK. Ta ni pé wọ́n rí ẹni tó máa gbé wá ni wọ́n á ti gbé dé bọ̀ lọ́la alágbọ́rọ̀ lọ́hùn, ó ti wà níbí báyìí. Ṣé ó ti yẹ yín sí? So ẹ má hesitate láti contact ẹ. Pè wá sórí 07957116232. Ẹ má gbàgbé nípa gàrí Ìjẹ̀bú. Ẹ má gbàgbé nípa gàrí Ìjẹ̀bú. Reason why tí ẹ̀yin tẹ̀ ń ṣe ó ṣe price pọ̀nmọ́ Ìjẹ̀bú, reason why tí mo ṣe ń ta minimum of £100 fún yín nígbà tá à ń ṣe ó ṣe yẹn is just because ẹ kàn ń store ẹ̀ ni. I'm doing wholesale price for people that are eating it. Mo dẹ̀ mọ̀ pé wọn lè ra ju £20, wọn lè ra ju £30 minimum nílé ayé wọn, wọn lè ra ju £50 lọ, àwọn tó wà nínú ilé.
Ó ti yé yín sìn. Mo ń ṣe wholesale price fáwọn tó wà nínú ilé, àwọn tó ń ra ilé yọ kankan. You don't get it? Wholesale price mo ń ṣe fún àwọn tó wà nínú ilé. Kò ń ṣe àwọn tó wà nínú ilé tó fẹ́ jẹ pọ̀ mọ́ jẹ. Minimum tó máa rà láyé wọn ò lè ra ju £50 lọ, because kí ló wọ́n fẹ́ store ẹ̀ pa ni. Wọ́n máa wò pé àwọn ò ní lè store ẹ̀. Hello ma, aunty, aunty, you okay? Ẹ wà ní Woolwich? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan. Ẹ ti dé Woolwich? Okay, all right then. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Customer mi tó fẹ́ gbé stout, ẹ lọ béèrè náà. Wọ́n fẹ́ gbé stout, ẹ ti rí. Wọ́n fẹ́ gbé àwọn stout, ẹ ti rí stout. Èyí tó tóbi mo fẹ́ o, èyí tó tóbi. Yeah, ẹ ti rí. Inú ẹ̀ máa da, ẹ máa check ẹ ni, ẹ máa check ẹ. Ó ti yẹ yín sìn. Yeah, ẹ máa check ẹ. Àwọn ènìyàn ti dé Woolwich, ṣọ́ máa gbé kíní wọn. Ẹ ṣé gan ma, thank you. Àní time láti lè ra iṣu lọ́jà. Mo máa sọ fún wọn, bá mi yà síbẹ̀. Àní time o, iṣu yẹn wù mí jẹ, mí ìdẹ ní time láti lọ rà, because by kí n tí n tó kù mí ní anything else, mi need anything else ju iṣu. Nothing ma. Ẹ ṣé gan. May God bless you ma. Thank you so much. Ṣé kò yẹ yín sìn? So ẹ má hesitate láti contact wa. We have so many things that you need. Ẹ má hesitate láti contact wa. Ìyẹn small stout nìyẹn, that is 24 in a carton and it's £29. Ṣé kò yẹ yín sìn? You can get it outside for 35, but you cannot get it here. Here is £29 per carton. Ṣé kò yé yín? So all you need to do is to give us a call on 07957 11 62 32. Ẹ má gbàgbé nípa Milo. Milo náà máa ti dé bíbá lọ́la. Ṣé ti yé yín? Because it's going fast. Milo ń lọ gan, because you can never see 4.8 kg of Milo for £43. You can never see that. Ṣé kò yé yín? You can only see it ọlọ́dọ̀ Mummy Onamayo. You can never see six pack of 800 grams of Milo, as in six in a pack. You can never see it for £43. It's gonna come tomorrow. 200 pack, 200 box is gonna come. It's inside the container as well. So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232 fún gbogbo oúnjẹ African food pátápátá. So don't hesitate to give us a call. Ẹ pè wá. Reason why tí, because àǹtí kan báyìí ń bínú gan. Ẹ má bínú sí Anamayowa. Ẹ mọ̀ pé sense làwọn máa fi ń tajà, kò kí ń ṣe sense àwa ni. We are not after the money, we are after the joy that you are coming to buy from us, that you are coming to buy things from us. We are happy. Kò dáa ẹ̀yin tẹ́ ń tún ta, àwọn tó wá ń jẹ́ ńlé kọ́ máa wà rí jẹ. Ẹ èèyàn kan péré àbí èèyàn méjì péré ni òrírà tó fi tán. Ṣé ẹ mọ̀ pé tèmi bá kó fún yín bẹ́ẹ̀ yẹn, nítorí mi ṣe sọ pé minimum of £100, £100, 150 pieces nìyẹn, ẹ lè ríra ní January. Ó ti yé yín sìn. Minimum of £100 fáwọn tó ń tún ta. Mi ò ṣe, mi ì ṣeré. Ó ti yé yín. Mo dẹ̀ mọ̀ yín dáadáa. Tẹ bá wẹ́lò mí gan, mo mọ̀ pé yín lọ́wọ́ wa. You don't get it? So àwọn tó wà nínú ilé tó bá wá tán, ẹ mo nínú customer ta ní. Because of that sales, we have a lot of new customers. Nǹkan tó dáa fún business nìyẹn. You don't get it? Kíní yẹn dáa fún business gan. Ẹ̀yin tẹ́ ń tuta, tí bá kó gbogbo ẹ̀fọ́ ẹ̀yin tẹ́ ń tuta, kó lè tó yín, kò ní tó yín. Tó ti yé yín sìn? So we have gone back. Ó ti yé yín pé mo tiẹ̀ fẹ́ ṣe ó ṣe, mo fẹ́ ṣe